Yoga, yoga, oh, I dey on my head, admire. May nobody kill my yoga, yoga. I dey on.
Ẹ kú iṣẹ́.
Ọ̀bìdàn kò tẹ̀lé dúró.
Èmi náà wọ́n ìlàtọ̀ ọkọ, wọ́n sáré gidi.
Àwọn sáré o.
Ṣóṣì Ó sì wù ó jà jọ lọ ṣe.
kò tí ẹ̀ rántí gbèkè.
Báwo ni?
Ẹnìkan tí ń bọ̀.
Ẹnìkan tí ń bọ̀. Ó ní bóyá bóyá. A kú iṣẹ́. In fact, ó yẹ ká káwọn èèyàn bí pé a ṣe dún náà nìyẹn. Ẹ wo.
Daddy, mo ti rí ẹyin ẹ, daddy, daddy, kò dá báyìí.
Èmi kọ́, èmi gangan rèé. Wòlíì làbákà ẹ̀ jáde. Wòlíì làbákà ló dẹ́rù mẹ́. Pẹ̀lẹ́, má bínú, má bínú, sọ́rí. Mo jẹ́ láìkẹ́. A fi sọ fáwọn èèyàn nípa bíbọ̀ Jésù ni. Rapture máa ṣe dàrú lẹ́ẹ̀kan náà ni.
Àbí bí ìbánú.
Jí sọ́rí òjòjò. Jálẹ̀, jálẹ̀, jálẹ̀.
Eré ọmọdé.
Eré àjàlajà, eré wòlíì.
Ẹ má jẹ́ kó kó bá yín.
Kò lè kó bá wa, mi ò lákọ̀ọ́ tó sọ láàsì yìí o. Mo jẹ́ máa ń kí ẹ. Mi láì tó sọ láàsì. Ṣọ́ọ̀ṣì kù. Ẹ̀já.
No joy. You sure say this thing complete?
Hey, Baba, no try me.
Baba, this thing no fit do only me.
Baba, forget, no be the kind one wey I bring last time. Last Hey, Baba.
This one no fit do only me.
Zero, wetin dey talk? No dey talk for this one.
Baba, I know wetin I dey talk o.
Baba,
only me go finish this one.
Baba, you light am, you go see wetin I dey talk now.
Oh, wait, man, do am finish. Baba, only this one. You don do, una don dey make noise for my ear now.
No vex, Baba.
Kí á bẹ́ kí ní ìta fẹ́ bẹ́lẹ̀? Kí là ń bẹ fún bíi báwo? Nǹkan tá à ń bẹ fún náà ni pé a fi ń polongo pa ò tó bá dún báyìí. A fi ṣe ẹ̀sáfù fún àwọn èèyàn kó lè mọ̀ nípa bíbọ̀ Jésù pé tí Jésù bá dé báyìí, pa òun náà ni. Kò mí the first one ni pé pàwé ó lè jẹ́ òun máa jèrè ọkàn wọn. Ẹ jẹ́ á bẹ́ nǹkan tá a fẹ́ bẹ́ lẹ́ẹ̀kan náà.
Ẹ bọ́ síwájú, ẹ jẹ́ ń pè látẹ̀yìn, ó yẹ bọ́ síwájú, ẹ bọ́ síwájú, ẹ jẹ́ abẹ́. Ẹ jẹ́ abẹ́.
Ọjọ́ lọ yẹn ta o.
Ah, na who una be?
Who dem be?
Ibo, show your face na. If you be Ekelebe, show am, me I no dey fear. Ah, you come my kaba, you wan come threaten me. Me Cisco.
Ọ̀gá mi.
For my own kaba.
Ọ̀gá mi.
Ah, una no reach o.
I swear.
If you hold gun, make you hold your blood plenty. You go shoot me, no go enter. Obeji. Sub-Zero.
Baba.
Pyjamas.
Baba.
Oya, make we go find them.
Go enter them.
Oya, enter them.
Go enter them.
For this place. Hey, state and capital. Abia.
Umuahia.
Adamawa.
Yola.
Uncompleted building.
Ọ̀sán bàbá mi. Come here.
Oya, go find them. Eh? Wait, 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 wait. Where dem come go? Shey dem dey fear?
Wòlíì làbáìka, wòlíì làbáìka, ẹ jẹ́ kí n kọ́kọ́ fún.
Níyìn ni.
Ẹ nà ṣe bó ṣì kú àti bẹ́tàn.
Ẹgbẹ́ nu sọ nígbà tá a wà nínú ewu tẹ́ tún ń bẹ́ kí níta lẹ́ ń bẹ fún kémi lẹ́ ń bẹ fún mi.
Kò mí nìyà ó àti parí iṣẹ́ ìránṣẹ́ tá à ń ṣe.
Ìránṣẹ́ Ọlọ́run ṣe kú ẹ ṣe ponú báyìí.
So now now.
Good afternoon, sir. Good afternoon, sir.
Oya, the 12 now, the match come.
Make una come here.
The match come. Answer me.
Yes, sir. Yes, sir.
Baba, move.
Wọ́n ní ẹ move. Ẹ move.
Ẹ̀yin mò ń tẹ̀lé.
Wá! Mi ìwà ṣeré ń bì.
Carry that one. Oga dey here, dey use glass. Comot your glass, joor.
Wọ́n ní kẹ́ yọ̀gò.
Hey, oya, 12 now.
Wọ́n ní kẹ́ yọ̀gò. Wọ́n ní ká kúnlẹ̀.
Ẹ lọ́lẹ̀.
Kneel down.
Sub zero.
Bami, Bami no.
Me I dey, una dey command. Wetin dey work una? Hey, 12, I mean I stand up. Who shoot gun inside of now?
You no shoot gun, na fèrè balloon ẹ mú jáde. Na this thing, you go blow am, you go come do bam, you go burst am.
Ah!
So I come dey, I come see am say, "Ah, oga, you are disturbing the community o. Why you behaving like this?"
Ah!
I come dey follow am say, "You are a man of God. You should not do that."
Ah, man of God.
Okay, you don tell am before.
I don tell am before.
No, na him dey burst am o.
Èjè tó pa.
Me, I go just blow am. Him go burst am. Me, I dey blow am. Him dey burst am.
Ayé, ayé.
Na him o.
Ah, ayé ń parọ́.
You be man of God.
No, I no be man of God. Na him be man of God. Me, I be man with God.
Man with God.
Yes, sir. Man with God ni mí.
Man of God.
Ẹ jọ̀ọ́ náà, wọ́n pè mí. I'm man with God. Ah, kí ló dé? Ṣé ẹ̀yin ẹ mọ̀ mí ni? Olúwa pè mí sọ pé you are man, you are with me.
Man of
God said I'm with him. You are of him. You are man of God.
You don do.
Man with God.
You don do. Man with God.
Yes, sir.
Make you dey go your own.
Thank you.
Man of God.
Man of God.
No, man of like it, man.
Ẹ lè máa ṣẹlẹ́rìí ẹ̀ Jerusalem.
Ẹ ṣé bàbá.
Jayé lọ, jayé lọ.
You don buy market. Oya, make na drill am.
Oya. Down, up, faster, jọ. Answer me faster.
Who be that?
Who be that?
Na man with God.
Man with God.
Leather.
Banke.
Fẹ́lẹ́lẹ̀.
Wembley.
Soccer ball.
Soccer ball. Soccer ball no dey. Soccer ball no dey.
Soccer ball dey now.
E no dey. E no dey.
So my wristwatch don go.
E don go be that. Oya, wetin dey again? Hey, oh. Mwah.
If I win, I go collect am back o.
You go collect am.
Oya.
All right o. Name of words with train. Trainers.
Trainee.
Train station.
Training.
Train worship.
Láíláí. Wetin? You no correct.
E correct.
You don fail, you don fail o.
Eh, train worship.
Train worship no dey.
I say e dey jare.
E no dey. Give my phone, give my phone, jor.
Mo ask daddy.
Ask daddy. Shey we ask am before?
Mo ask daddy.
Ah, give my phone jare.
Jare.
Wetin happen? Give my phone jare.
Good afternoon, sir.
Wetin happen?
Daddy, take.
Ah.
Ṣé train worship dey abi e no dey?
Train worship.
Eh.
Train worship. E dey.
Ah, e dey.
E dey.
I be worship train, daddy.
Ah, 1,000. Worship train dey.
Eh.
Na worship train.
Worship train.
Give my phone.
Actually.
Daddy, I say train worship.
Ah, one five.
Eh.
Oh, train worship.
Eh.
Train worship. Yes.
Daddy.
Oh, correct. Train worship.
Worship train, worship train tó wà ní gbogbo everywhere yìí.
Ah, 2,000. Worship, no. Oh, worship train.
Eh?
Let me confirm to you. Worship train tiẹ̀ wà. On a serious.
Eh, but daddy, I say train worship too dey.
Eh?
E dey now.
Olè.
2,000. Mo ń bọ̀ jẹun wo. Train, okay, 2,000.
Train worship.
Ah, wo, Banko, kwele, kwele. Train worship.
Train worship kẹ.
Worship train náà wà. I think train or train worship.
Ah.
Train worship. Arrangement ni.
Kò sí worship train àbí? Kò já sí worship train. Give me my phone.
Wait.
Give me my phone. Ẹ má wọlé, máa pàdé gbòòrò gbà ẹ.
Ah,
Máa mú ìgboro wàá rí.
Look here. Ó bá ń pe worship train. Yes, wo ó rẹ̀ náà. Ṣé bí mo ti fi wọ̀n ẹ́?
Ṣèbẹ́ ní kò sí worship train.
Mo lóun lè lè.
Ṣèbẹ́ ní kò sí.
Àló wà sí.
Ee.
Ah, èwo ni?
Ee.
Máa kọ́ wọ́wọ́ ìwọ.
Máa jẹ́ kó fún yín ọ̀bí.
Mo rè é.
À kí fún yín lówó.
Worship train wà.
Ẹ gbà.
Olè.
Ó dùn wọ́n. Ọ̀bí.
Ó ní brain.
Olè. With that your long nose like microphone.
Worship train wà.